Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Peter Gregory Obi, ọ̀rọ̀ tí àwọn méjèèjì jọ sọ nínú ìpàdé tó wáyé láàrin wọn lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, pẹ̀lú nǹkan tí àwọn méjèèjì tájọ sọ, pẹ̀lú ìdí tí Peter Obi tó fi ṣàbẹ̀wò sí ìlú Ìbàdàn lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Àṣírí ọ̀rọ̀ náà ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé òun ni àmúwà nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Ẹ rántí wípé lọ́dún 2023, Peter Obi ó díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ó ṣe dáadáa púpọ̀, èyí tó jọ ọ̀pọ̀ èèyàn lójú. Kódà ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà níbi Peter Obi ṣe ṣe dáadáa ló ṣe ní kàyéfì, nítorí pé fún ìgbà àkọ́kọ́ láì tí ì ní ẹsẹ̀ ńlẹ̀ dáadáa ní òṣèlú tí wọ́n ń pè ní structure, Peter Obi ní ìbò tó lé ní mílíọ̀nù 6 àwọn èèyàn tó dìbò fún, tó ì jẹ́ pé látìgbà náà ìní àwọn èèyàn, pàápàá àwọn olóṣèlú, inú wọn ti fojú di Peter Obi mọ́. Ṣá o, ṣé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC ìní gómìnà Ṣèyí Mákindé ń ló ṣiṣẹ́ fún lọ́dún 2023, tó jẹ́ pé Mákindé gbàbọ̀dé fún ẹgbẹ́ òṣèlú ẹ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tí ò ṣiṣẹ́ fún olùdíje wọn, ìyẹn Alhaji Atiku Abubakar? Ṣùgbọ́n ní báyìí, tírélà ti gba àárín Tinubu àti Mákindé o, àárín àwọn méjèèjì ti dàrú. Eléyìí ló sì jẹ́ kí Mákindé kó ti kéde wípé òun ò tún ní ṣe irú àṣìṣe tó ń ṣe lọ́dún 2023. Ó lóun ò lè ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́, òun yóò sì lọ ṣàtìlẹ́yìn fún ẹlòmíín. Eléyìí ló jẹ́ kí Mákindé kó máa bá àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń wá ọ̀nà láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu láti máa bá wọn ṣe, ìyẹn àwọn bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Ọ̀gbẹ́ni Abdulrauf Adesoji Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso àti àwọn míì bẹ́ẹ̀, kí ó máa bá wọn ṣe. Ṣá o, lẹ́yìn tí ìpàdé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò èyí tó pè ní Opposition Summit tó wáyé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá, èyí tí Mákindé gbàlejò ẹ̀, níṣẹ́ ni Peter Obi ló ṣàbẹ̀wò sí Mákindé ní ilé ìjọba ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n kí ni ìdí tí Peter Obi tó fi ṣe irú àbẹ̀wò yìí sí gómìnà Ṣèyí Mákindé? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé nítorí ètò ìdìbò abẹ́lé tó ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC ni ló jẹ́ kí Peter Obi ó ṣàbẹ̀wò sí Mákindé láti béèrè fún àtìlẹ́yìn ẹ̀, kó ṣàtìlẹ́yìn fún kóun lè rí tíkẹ́ẹ̀tì náà gbà. Eléyìí la gbọ́ pé ó bá lọ sọ́dọ̀ Mákindé, tá a sì gbọ́ pé Mákindé náà jẹ́ kó dìímọ̀ pé gbogbo bá ṣe máa jẹ́ ni àwọn yóò ṣáà rí pé ìṣọ̀kan làwọn wà, kí gbogbo àwọn lè wà lójú kan láti jọ dojúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún tó ń bọ̀.